Ẹ̀mí tó wáyé ó tọ̀kúlá. Ṣakí ló lóró Ìjẹ̀bú ló lè pè Àwùjalẹ̀ ló láṣẹ àtòrò Ṣakí àti pé Ìjẹ̀bú. Àṣẹ tí ń bẹnu Àwùjalẹ̀, mo pẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ parapọ̀.
Ọlọ́bẹ.
Kílẹ̀ mú.
Ọlọ́bẹ. Ọkùnrin òru.
Níbo?
Ọ̀rẹ́.
Gbogbo ẹ̀yin obìnrin òru burúkú pátápátá, ibi yòówù tẹ́ ẹ bá wà.
Ìwọ ọkù lónìí, ọdún àbárìbìrì bí wọlé ilẹ̀ ní àti ọ́ òkè pẹ̀lú ọ̀sùn. Ayé o, ayé o, ẹ̀tẹ́ ẹlẹ́yẹ, ẹ̀tẹ́ ẹ̀gbẹ́yẹ fò, ẹ̀rà dẹ̀dẹ̀, ẹ̀yà ayé, òdìmọ̀dìmọ̀, ẹ̀yẹ ọ̀run, ẹ̀yẹ àgbàgbà ẹ̀rẹ̀.
Ó tó bá a gbálé, bá a bá gbàtà, àkìtàn là á darí ẹ̀ sí. Ẹ̀mí tó bá pẹ́ láyé yọ padà sọ́dọ̀ olókè. Mo pe agbára olókè sí yín, mo pe agbára ẹni tó dá gbogbo ọmọ adarí wurun sí yín pátápátá. Akirika mọ́níkà lórúkọ àpèfọ́ ọ̀tẹ́ gbogbo ọ̀nà sómi sùúrù lórúkọ àpèfọ́ ọ̀dọ̀rà sìgìrì sẹ́ òbórí iṣẹ́ àdáhùn ṣe. Gbogbo ilé ìtẹ̀sẹ̀ yìí náà ti tó, ìbàjẹ́ èèyàn tẹ̀sẹ̀ ti tó, àwọn tẹ́ ẹ pa ti tó, àwọn tẹ́ ti fi sẹ̀sìn ó ti tó. Ẹ̀yin gangan lẹ́lẹ̀ sí o, ẹ̀sìn kọ́ lọ bá yín ibikíbi tẹ́ ẹ bá wà.
Showing now.